Níṣó wo ní onírin òsì akọ ajá obìnrin òsì lẹ́sẹ̀ níṣó àyín ẹ bá mú fún ọjọ́ ilé ó wá jẹ kùmọ̀ ní àyín. Ẹ kú ilé o, ẹ ǹlẹ́ lé o.
Ẹ kú òde. Bàbá kálẹ̀ béèrè.
Ẹ dúró náà, ẹ̀yin nìkan lè gbé àyín ni àbí ẹ pọ̀?
Èmi àti bá mi.
Wá àti bá rẹ tó bímọ ọ̀sẹ́, ó yá ìpè bá rẹ jáde.
Bá mi.
Pé bá rẹ jáde.
Ẹ̀yin, kí ló dé?
Wọ́n béèrè yín.
Nani?
Mo gbé good evening.
Ẹ ǹlẹ́ o.
Good afternoon.
Ẹ pẹ̀lẹ́ o.
A máa rójú yín.
Ah, ah, ojú mi sí káàsì nù. Ẹ ǹlẹ́.
Mo lọ.
Bàbá ìyá tó bímọ ọ̀sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mo gbé mo lọ síbi bẹ́sìdè náà ní lẹ́wọ́ bó lẹ́wọ́ yìí tí mo rójú yín. Ṣé mọ̀ pé lẹ́lẹ́lẹ́ ní June 16 ọdún 2023 tá wà yìí, òun ni Olúwàbùnmi ọmọ Ègèdè o.
Ẹ mọ̀ gègé.
Èní ní í ṣe ọjọ́ ìbí rẹ̀. Mo mọ̀ pé ẹ fẹ́ràn kéèkì pọ̀.
Ó, mo ń jẹun, mo ń jẹun, mo ń jẹun.
Ẹ káre. Ṣé wá rí, on behalf of our comedian, I wish Olúwàbùnmi ní happy birthday to you. Ẹ gba ìjọba ọ̀dọ̀rẹ̀ lọ. Long life and prosperity. Ayé yín ò ní jí pátá. Ìgbà ọdún ọdún kan ní lágbára Elédùmarè. Olúwàbùnmi, wàá máa lọ́rẹ̀, wàá máa bọ̀rẹ̀.
Àṣẹ,
Ọdún sọdún ọjọ́ ìbí eléyìí ò ní ṣèmí nínú kòtò.
Àṣẹ,
Ẹ káre. Ẹ mo rí yín náà.
Ẹ̀yin ẹ̀yin, ah, ah, ah.
Ẹ kí lẹ sọ pé?
Ṣé èdè ló fi mú mi ní àbáṣà sí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o rí ọ̀ràn tó dá sílẹ̀?
Ẹ dákun.
Ọ̀rọ̀ tó dá sílẹ̀.
Dẹ́sínì.
Sá.
Ṣé òun gbọ́ kan tán ni ó ṣẹlẹ̀? Ẹ dákun, ìjẹta níbi tá a lọ, ẹ kí náà sọ pé mò ń ṣe lọ́wọ́?
Mo gbọ́. Wọ́n náà ṣe menstruation.
Ayé o, ayé mi.
Mi ò lè fún yàn lóyún bẹ́ẹ̀ ṣe wọ́n mi.
Ọmọ ìbá ọmọ ìbá tèmi jẹ́ o.
Àtijẹ́ta ni mo ti ń ṣe menstruation. Bí mo ṣe ń kúkú ni mò ń tọ́lẹ̀tì, bí mo ṣe ń tọ́lẹ̀tì ni mò ń kúkú.
Mẹsìsẹ́sàn rẹ náà ló dá gbogbo eléyìí sílẹ̀.
Dákìní oyún lórí gàmúlélẹ̀ gàmúlélẹ̀ bí bàtà bá ní wọ́n ṣe foundation.
Jẹ́ sọ fún ọ, mo sọ lórí o.
Èmi gan ya wèrè pọ̀.
Mo sọ lórí o.
Èmi gan stupid.
Ọ̀dọ̀ àwọn Boko Haram mo ti sá kúrò kí tó dá yìí o.
Èmi gan ọ̀dọ̀ àwọn Fúlàní placement ibẹ̀ lèmi
Ó dàbí ẹni pé orò bí mo béèrè wá ní.
Ṣe
Orò mo béèrè wá ní.
Ẹsikísì ṣe rí lérò ọ̀rọ̀ oyún yìí, ẹ sọ pé kó kẹ́rù rẹ̀ wá rọ̀lẹ́. Àná mi.
Ọlọ́yọ̀.
Àdékíní ẹni kó kẹ́rù rẹ̀ wá rọ̀lẹ́.
Ọlọ́yọ̀.